Tó mo kí yín o, gbogbo ìyá mi, bàbá mi, níbikíbi tẹ́ bá láǹfààní àti máa gbọ́ mi, wípé ẹ káalẹ́, ẹ káàsán, ẹ káàárọ̀, ẹ kú ìrọ̀lẹ́ lákòókò lákòókò. Ìròyìn ní yàjóyàjó ni mo máa ní kí n gbé yín débẹ̀ sí o. Ẹ wá gbọ́ bó ṣe ń lọ. Ọ̀rọ̀ ńlá rèé o, gbogbo ọmọ Yorùbá. Ọ̀rọ̀ ńlá lélẹ́yìí tó dé yìí, nítorí wípé ọ̀rọ̀ kan lẹ̀ kan bá lé, ó kan everybody. Ẹ jáde kẹ́ wá gbọ́ ọ̀rọ̀ ńlá náà. Ọ̀rọ̀ ńlá mìíràn rèé o, gbogbo ọmọ Yorùbá. Àṣírí mìíràn ni eléyìí o. Àṣírí mìíràn tún ti tú o, gbogbo ọmọ Yorùbá. Bí Ọlọ́run ó ṣe máa bá wa tú àṣírí náà díẹ̀díẹ̀ nìyẹn, nítorí pé àwọn ìjọba wa yìí gan-an, wọn ò ṣe nǹkan tó máa favour àwọn ará ìlú. Bẹ́ẹ̀ ni, wọ́n ṣe nǹkan tó máa favour àwọn ará ìlú. Tẹ́lẹ̀ láyé sọ Yorùbá Nation náà ni o. Ẹ wò ó, no retreat, no surrender, nítorí wípé lọ́wọ́lọ́wọ́ báyìí ó tún ti ṣẹlẹ̀, àṣírí mìíràn ti tú. Àṣírí ńlá kan rèé o. Èè, ọ̀rọ̀ ńlá gidi leléyìí o. Ọ̀kodo ọ̀rọ̀ ńlá gidi ni eléyìí. Gbogbo ọmọ Yorùbá nílé lóko lọ́nà lẹ́yìn odi, ẹ súnmọ́ bí kẹ́ ẹ wá gbọ́ àlàyé ọ̀rọ̀. Ẹ súnmọ́ bí kẹ́ ẹ wá gbọ́ bí ó ṣe lọ, nítorí pé ọ̀rọ̀ yìí, èmi nìkan kọ́ ni màá gbọ́ o. Mo torí ẹ̀ mo ṣe gbé wá fún ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, láti mọ àṣírí ọ̀rọ̀ yìí, àṣírí ńlá tó tútù yìí. Ṣé ẹ rí ìdí tá a fi ń sọ fún wa nìyẹn pé dandan dandan a gbọ́dọ̀ gba orílẹ̀-èdè wa. Kò sí ọ̀nà àbáyọ kankan lórílẹ̀-èdè yìí mọ́ bí kò ṣe pé kí oníkálukú lọ lọ́tọ̀ọ̀tọ̀. Kò sí àbùjá lọ́rùn ọ̀pẹ bí kò ṣe pé àfi ká pín ní sẹ́ẹ̀, nítorí wípé kí ni, àwọn ìjọba yìí gan wọn ò ṣetán láti ràn ìlú lọ́wọ́. Torí ẹ̀ la ṣe sọ wípé ẹ jẹ́ kó oníkálukú lọ lọ́tọ̀ọ̀tọ̀, kẹ́ lè mọ̀ wípé ìjọba ò rí wọn ready àti help. Ẹ jẹ́ ká wo gbogbo bí nǹkan ṣe ń lọ lórílẹ̀‐èdè. Ẹ jẹ́ ká wo gbogbo bí nǹkan ṣe dàrú dìsín, tó jẹ̀jẹ́ wípé wọn ò rí nǹkan kan ṣe sí. Kẹ́ lè mọ̀ pé orílẹ̀‐èdè náà ti tán ni. Àbí ìgbà tó máa jáde tó sọ̀rọ̀, wọ́n ní a tún fọkànbalẹ̀, a ti gbọ́kànbalẹ̀ títí títí, ebi sì tún pa wá, yet wọn ò rí nǹkan kan ṣe sí. Lọ́wọ́lọ́wọ́ báyìí, arákùnrin kan mà ló jáde. Ká mọ́ purọ́, bàbá yìí sọ dẹ́ndẹ́ ọ̀rọ̀. Ó tú àṣírí àwọn ọ̀jẹ̀lú, ó tú àṣírí àwọn ọ̀jẹ̀lú ìlú tó jẹ́ wípé àwọn náà ni wọ́n pawọ́pọ̀ tó ń ba ìlú yìí jẹ́. Ó mú àṣírí wọn jáde lẹ́yọ kọ̀ọ̀kan. Ó jẹ́ ká mọ̀ wípé àwọn ọ̀jẹ̀lú ni main problem orílẹ̀-èdè wa. Bẹ́ẹ̀ tí kò kàn wá o. Ní tó kàn wá ni pé àní ẹ jẹ́ kó ní kálukú lọ lọ́tọ̀ọ̀tọ̀. Ó jẹ̀lú kò jẹ̀lú kò kàn wá mọ́. Ẹ jẹ́ kó ní kálukú lọ lọ́tọ̀ọ̀tọ̀. We are sick and tired. Èyí tí a wà lábẹ́ ẹrú Fúlàní ti tó. Ẹ jẹ́ ká lọ. Ẹ jáde, èèyàn mi, ẹ wá gbọ́n tí arákùnrin yìí sọ. Tá bá dẹ̀ ń sọ̀rọ̀ àwọn tó ba ìlú yìí jẹ́ jù, pàápàá jùlọ àwọn olóṣèlú ilẹ̀ Nàìjíríà. Bákan náà, tá bá ń sọ, ẹ já máa là á o, nítorí wípé ọ̀tọ̀ọ̀tọ̀ ni o. Ṣe rí àwọn kan wà tó jẹ́ ti north, àwọn kan wà tó jẹ́ pé ti north ni wọ́n, ṣùgbọ́n àwọn yẹn ń roko sí ọ̀dọ̀ tiwọn ni o. Even wèrè gan tó bá fún lọ́kọ gan, á roko sọ́dọ̀ tiẹ̀ ni. Àwọn yẹn ń roko sọ́dọ̀ tiwọn ni o. Ṣùgbọ́n ẹ béèrè pé àwọn tí olóṣèlú títí Yorùbá, ṣe rí àwọn yẹn, pàǹdà ló pọ̀ jù. Wọ́n tiẹ̀ tún ti jáde kan sí, wọ́n tún ní àwọn kan sì, wọ́n tún ti fúnra wọn ní orúkọ o. Àwọn kan ti kóra wọn jọ, ti fúnra wọn lórúkọ. Wọ́n ní àwọn, wọ́n pè àwọn yẹn ní 5G. Kò sí nǹkan tí kò ní oríṣiríṣi ọ̀bẹ lọ́jọ́ kú ẹni la máa máa rí o. Àwọn eléyìí tún jáde, wọ́n tún ní àwọn kan 5G. Torí tẹ́ ẹ bá ti mọ̀ wọ́n dáadáa, ṣé ẹ rí ní ilẹ̀ Yorùbá, àwọn tó jẹ́ ti gómìnà wa, tó jẹ́ ti gómìnà ilẹ̀ Yorùbá, àwọn yẹn tún ní gang, wọ́n tún ní wọ́n ní àwọn classic wọn tẹ́ pé wọ́n kóra wọn jọ sí ẹgbẹ́ kan táwọn ń jẹ́ 5G. Bó tilẹ̀ jẹ́ pé gbogbo bó ṣe ń kóra wọn jọ yẹn, gbogbo wa la mọ̀ pé ojú ayé ni wọ́n ń ṣe síra wọn o. Bẹ́ẹ̀ ni, bójú ayé ni wọ́n ṣe síra wọn, ìfẹ́ ta fẹ́ dìé òdenu. Ṣùgbọ́n kókó ibẹ̀ ni pé àwa ní ká dìde ká gbára wa, àwa ní ká jà fẹ́tọ̀ wa. Torí lọ́wọ́lọ́wọ́ báyìí, ṣẹ́rẹ́ àwọn ará bíi wọn ò fẹ́ kí mẹ̀kúnnù tiẹ̀ fi ọmọ kankan sílé ìwé mọ́, débi pé mẹ̀kúnnù fẹ́ ní graduate, wọn tiẹ̀ fẹ́ rárá. Ṣé báyìí làwọn ìjọba yìí ṣe kórìíra àwọn mẹ̀kúnnù tó ni?
Ẹ ṣé báyìí làwọn ìjọba ṣe kórìíra àwọn mẹ̀kúnnù tó ní débi wípé wọn ò tiẹ̀ ní èrò gidi sí àwọn mẹ̀kúnnù bó tilẹ̀ wù kó mọ̀, wọn lérò gidi kan báyìí. Nítorí tẹ bá wò ó dáadáa, ẹ mọ̀ pé kété tí wọ́n ti dé ibẹ̀, látìgbà tó ti dé ibẹ̀, ká tẹ̀ pé yàtọ̀ sí epo tí ó wọ́n yìí, kété tí wọ́n ti débẹ̀, ilé ìwé gan kò ṣeé rọ́ọ̀lù nísìnyí, school gan ò ṣeé rọ́ọ̀lù. Ẹ lọ bèrè lọ́wọ́ àwọn ọmọ tó ń wọlé lọ́wọ́lọ́wọ́ báyìí, ẹ lọ bèrè school fees ẹlòmíì lásán, ó tó kọ́ upstairs, ó tó kọ́ one two bedroom flat. Nítorí owó tí wọ́n san last time ó yàtọ̀ sí owó tí wọ́n san nísìnyí o. Owó yẹn ti yàtọ̀ débi pé ó tún ti gbé owó lórí gan fáfà ju ti tẹ́lẹ̀ lọ. Even ní UI, ìyẹn University of Ibadan ní UI, ẹ lọ bèrè pé èló ni owó wọn níbẹ̀, ìyẹn ní UI. Ẹ̀yin tẹ́ ẹ bá ní èèyàn níbẹ̀, tẹ́ ẹ lọ́mọ níbẹ̀, ẹ sọ iye tí ẹ béèrè, iye tí wọ́n san nísìn, tí wọ́n sọ fún semester wọn sìn. Gbogbo iléèwé pátápátá ni ó ti gbé owó lórí sí, gbogbo iléèwé ló gbówó lórí o. Ṣẹ́rí nǹkan tá arákùnrin sọ lẹ́ máa fọ̀ pé áá kò sí kankan lórílẹ̀‐èdè Nàìjíríà mà, ìjọba Nàìjíríà ti tán pátápátá, kò sí kankan mọ́, kò sí ẹ̀pù kankan mọ́. Nítorí yàtọ̀ sí ètò ààbò èyí tó mẹ́ẹ̀, yàtọ̀ sí ti epo ìyẹn tó tún gbé owó lórí, tí school fees gan lásán gan kò ṣeé rọ́ọ̀lù, àmọ́ ẹ̀ tí wàá sọ títí oúnjẹ tí kò sí o, ọ̀tọ̀ tún nìyẹn o. Ìyàtọ̀ sí ètò ààbò tó jẹ́ pé ìyẹn tiẹ̀ mẹ́ẹ̀, ìyẹn mẹ́ẹ̀ ni débi pé kò sí ètò ààbò lórílẹ̀ mọ́. Yàtọ̀ sí tó oúnjẹ tí kò sí, yàtọ̀ sí ètò ìwòsàn tí kò sí, ṣe rí ẹ̀kọ́, ilé ẹ̀kọ́ gọ́gọ́gọ́gọ́, eléyìí tí à ń pè ní education, ṣe rí ẹ̀kọ́ tí à ń pè ní education, tí a mọ̀ sí education is the key to success. Ayé ìgbà kan nìyẹn o, kò ṣe nílùú Nàìjíríà mọ́ o, nítorí pé lọ́wọ́lọ́wọ́ báyìí wọ́n ti sọ kọ́kọ́rọ́. Kódà arákùnrin tó jáde tó wá sọ̀rọ̀ yìí, ara àwọn Fúlàní ni. Ó jáde, ó wá tú àṣírí àwọn ìjọba. Ó ní àwọn ìjọba, ó ní eléyìí tó jẹ́ kí ìjọba fi gbárùkù ti ọ̀rọ̀ education yìí tó jẹ́ ti tiwa, ìyẹn ti federal, tí ó jẹ́ kó ná owó sí ọ̀rọ̀ education ti Nàìjíríà. Wọ́n nírọ́ o. Arákùnrin yìí ní pé wọ́n ń gbọ́kànlé títí àwọn foreigner, wọn ò ná owó sí èyí tó jẹ́ ti tiwa. Foreigner òun ni wọ́n ń pè pé ẹ wọ́n máa wá invest, wọ́n máa wá invest, wípé àwọn investors wọ́n máa wá. Ẹ jọ̀ọ́, investor wo ló fẹ́ wá sí ìpínlẹ̀ Ondo tàbí ní ìpínlẹ̀ Ogun State or ìpínlẹ̀ Èkìtì? Investor wo ló fẹ́ wá sí Ọ̀ṣun State? Investor wo ló fẹ́ wá sí Ọ̀yọ́ State? Investors wo ni ó fẹ́ wá sí Ọ̀yọ́ ilé? Ẹ jọ̀ọ́, àbí investor wo ló fẹ́ wá sí Ìbàdàn? The only thing táwọn investor lè ṣe kò ju wípé kí wọ́n gba Àbújá lọ. Bẹ́ẹ̀ ni, wọ́n máa gba Àbújá lọ ni, kí wọ́n lọ bá àwọn senator, àwọn reps, àwọn governors. Àwọn yẹn ló ń fi ọmọ wọn síbẹ̀ o. Bákan náà, ẹ má gbàgbé o, ṣe rí àwọn investors yìí, wọ́n ò wá sí ti gbogbo ìlú tá a dárúkọ yàfi Àbújá. Ibẹ̀ ló ti máa kó gbogbo àwọn ọmọ senators yìí síta, lọ́ọ́ máa kó wọn wọ school. Ẹ má gbàgbé bákan náà pé owó ilé ìwé ti ọmọ Yahaya Bello tí ó san àsan, ó tún san àsánlẹ̀ school náà, Àbújá ni ó wà o, kò sí ní tòsí o, kò sí ní tòsí lẹ́lẹ̀ ilẹ̀ Yorùbá o. Mo sọ pé àwọn tó dá iléèwé yẹn tí ọmọ yẹn lọ yẹn, àwọn British ni ó, àwọn British ló máa níbẹ̀ yẹn, ti British or America ló máa jẹ́. Even Canada, wọ́n wá dá school kalẹ̀ sí Àbújá yìí náà. British náà wọ́n wá dá iléèwé kalẹ̀ síbẹ̀. Even Americans náà wá dá iléèwé kalẹ̀ síbẹ̀. Fún àwọn wo ní ṣèbí? Fún àwọn ọmọ olóṣèlú ni. Ṣẹ́rí ìdí tá a fi ń pariwo pé Yorùbá Nation la fẹ́? Ṣẹ́rí ìdí tá a fi sọ pé òmìnira ilẹ̀ Yorùbá ló jẹ wá lógún? Ẹ wọ ìyá mi, bàbá mi, ẹ bá mi ṣí ẹ, ẹ jẹ́ kó lọ viral, ẹ jẹ́ kó yí àwọn èèyàn nílé lóko lọ́nà lẹ́yìn òdì pé Yorùbá Nation ni o. Ẹ bá mi subscribe, ẹ like, ẹ tẹ̀ sójú, ẹ comment, nítorí pé òmìnira ilẹ̀ Yorùbá òun ló jẹ wá lógún. La fi ń fi àsìkò ìdágbére pé àgbẹ̀ oníroko títí kó gbàgbé ilé o. God bless Yorùbá Nation. Ó dàbọ̀.